Ní ẹ̀yìn ìdárúkọ Ọlọ́run láti fi bẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run náà, ọba ọlọ́pọ̀lọpọ̀ àánú, ọlọ́pọ̀lọpọ̀ ọ̀gẹ̀, tí ń jẹ́ ọba àjọkẹ́ ayé àsàkẹ́ ọ̀run, nípa ọlá tó fi Kùránì ṣe fún wa. Èyí tó ṣe já sí pé ní gbogbo ìsù tó wà ní Kùránì, 60 ìsù ni. Àwọn àyà tí ń bẹ ń bẹ wọ́n ní 600 àti 666 láyà tó wà ní Quran. Kápẹ́ àyà kéní, àyà kejì, 600 òun ní ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà mẹ́fà àti 600 òun ní ọgọgọ́rùn ọ̀nà mẹ́fà àti 60 òun lẹ́wẹ̀wọ́ ọ̀nà mẹ́fà àti ẹyọ mẹ́fà. So gbogbo àwọn àyà Kùránì yìí, taniya wọn, tàtí ẹ̀ lọ́gá wọn, taniya wọn gan tó bí wọn, bí kì í ṣe pé òun náà ni èyí tí a fẹ́ kàtà ń pè ní Súratul Fatiha. Súrà tí a fẹ́ kà yìí ń pè ní Súratul Fatiha, òun náà la sọ fún Ànábì lẹ́ẹ̀mejì, asọ̀kan ní Maka, àtúnṣọ̀kan Madina. Súrà náà ń kọ́ wọn náà ń sọ fún wa pé Bismillahir Rahmanir Rahim. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سورة الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Suratul Fatiha yìí, àwọn ọkọ̀ tó bá wá látọ̀dọ̀ Ọlọ́run pọ̀. Wọ́n ní Suratul Fatiha òun ní súrà tó bẹ̀rẹ̀ gbogbo Quran. Al-Fatiha wọ́n sì ní súrà tó jẹ́ pé bá a bá ti fi wá náà ṣe lọ́dọ̀ Ọlọ́run bí nǹkan òní kọ́kọ́rọ́ tí ìsílẹ̀kùn rẹ̀. Súrà tó yìí náà ni wọ́n tún pè ní Al-Kafiya. Bí òun ní àkàn bá ń bọ̀ nítòsí àìrówó náà ni mo fẹ́ ta ọ̀tá dáadáa ni wọ́n jẹ́ mi lọ́wọ́ òun ò rí ìgbà ni àbọ̀ òun ìbànújẹ́ kàtà àtúrí ẹ̀ kárí ìbọn ló fẹ́ ṣẹlẹ̀. Súrà yìí náà ní jẹ́ Al-Kafiya, òun ní tó yàn lọ́wọ́ gbogbo ohun tí ó dùn mọ́ni. Wọ́n náà ní tó ń jẹ́ súrà tó Ṣáfíyà, Àṣáfíyà. Súrà yìí náà ni wọ́n tún pè ní Ṣáfíyà, èyí tó ṣe pé ní báwọn bá ń ṣèyàn, èyí tó hàn lóde ní lọ́gbẹ́ àbí tinú tá ò rí tá à ń sì ń gbọ́ ni rẹ̀. Ọ̀nà táwọn àfáà ṣètò kalẹ̀ láti máa lò ó àti tòdí àti tinú yóò tún sa pẹ̀lú ògo Ọlọ́run. Ọ̀là àtúrà yìí làǹtó pè fi pè Ṣáfíà, ètí wò yẹn sàn. Wọn náà ní tó ń jẹ́ Suratul Mubaraka. Súrà yìí náà ní tó ń jẹ́ súrà alálùbáríkà. Alùbáríkà èèyàn bá ṣe ìtó nǹkan ọ̀ ń bẹ, àmọ́ kò tó nǹkan. Bá a bá tòló bá àwọn àfáà àti náà lò, àlùbáríkà náà máa pọ̀, àní rògbìn ẹ̀ mọ́. Abẹ́ àlùbáríkà yóò tiẹ̀ sí rárá ni ọlá súrà yìí yóò di ntọ́sẹ̀lẹ̀ tí ó sì ní kú mọ́. Súrà yìí òun náà ní tó ń jẹ́ Súratul Nafi'a, súrà tó ní àǹfààní tó wúlò. Tá a bá wò yẹn títí títí àṣàdúrà àǹfààní Ọlọ́run kó sí ọ láǹfààní. Súrà tó bí àǹfààní, òun nìyá àǹfààní, òun ní bàbá rẹ̀. Súrà yìí súrà yọnu ni agbébà ní Muhammad Maka, èyí tó ṣe pé ní bí.
Bọ̀lá lẹ́kọ̀ọ́ orí Ọlọ́run ti máa bá wa bá a bá orí Ọlọ́run, owó ni, ẹ̀mí gúngùn ni, ìgbádùn ayé ni, gbogbo ń tà ń bá ń fẹ́ tọwọ́ wa ń tó níwájú Ọlọ́run. Báwo ni ìṣe ní tán? Báwo ni ìṣe ní dúró lójú kan? Báwo ni ìṣe ní lọ ẹ̀yìn tí lọ síwájú ọmọ ọba? Èyí tọ́já sí pé bó oore bá di pé kọ̀ lọ wájú mọ́, orí náà lọ tán nìyẹn. Ọ̀nà wo la gbà kí la fi ṣàgàtà fi máa rà lẹ́kùn oore tọ́lọ̀ ń ṣe fún wa? Wọ́n lára fàtẹ̀ yẹn. Bisimilahi Rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. غير المغضوب عليهم ولا الضالين. Alhamdu, gbogbo tí ń jẹ́ ọpẹ́ dúró ẹ̀yìn yẹn. Ọlọ́run sẹ́rẹ̀ fún yẹn kí ọmọ ọpẹ́ dúró ọpẹ́ oṣù máa dúra rẹ̀. Bẹ̀rẹ̀ wọ́n wá wádìí títí àwọn àfa wádìí, wọ́n ní kí ni lórí àdúrà gbogbo ń tà máa fi bẹ̀ lọ́hùn. Wọ́n ní alihamudulilayi, wọ́n lọ bá gbogbo àdúrà. Káwọn tẹ̀síwá ká máa pẹ́ alihamudulilayi alihamudulilayi, àkórí àdúrà yẹn ni. Alhamdu, ọpẹ́ wà fún Ọlọ́run, alihamudulilayi, ọpẹ́ ẹ̀yìn tọ́lọ́run ní, tọ́lọ́run ní í ṣe, Rabbil alamin, ọba tó dá gbogbo ẹ̀dá tó sì ń ṣètò wa. Arrahman, ìtumọ̀ Rahman, Ọlọ́run ọba Àjọkẹ́ ayé, bí ìtumọ̀ àwọn bàbá wa tó lálùbáríkà ni, Ọlọ́run mọ́ lálùbáríkà wọn. Wọ́n ní ọba tí ó da ẹni tí ń sìn pẹ̀lú ẹni tó fi ilẹ̀ láìsìn tó ń túbọ̀ tì mọ̀ pé òun làásì tí ó sì sí náà, yóò dà wọ́n pọ̀ kẹ́, yóò fún wọn lọ́mọ, yóò fún wọn lówó, yóò fún wọn ní gbogbo tí wọ́n fẹ́ láyé papọ̀, kò ní dá wọn yẹn rí. Wọn ní Rahman, ìtumọ̀ ènìyàn, ọba Àjọkẹ́ ayé. Wọ́n ní bẹ́ẹ̀ kọ́, àwọn kan ní bẹ́ẹ̀ náà ni, ṣùgbọ́n tí ó tún jẹ́ pàtàkì nítumọ̀ ń bẹ̀ ni pé Arrahman, ọba ọlọ́pọ̀lọpọ̀ àánú, tó bá ń kẹ́ ẹlòmíì tí ń ṣàánú rẹ̀, òun ní máa la rẹ̀ tí ìsìnkọ́ máa ṣe. Arrahim, ìtumọ̀ àwọn bàbá wa tó lálùbáríkà ni tó fún wa pé ní ọba àṣàkẹ́ ọ̀run. Kí ni ìtumọ̀ yẹn? Òun ni ẹni tó bá ṣe tiẹ̀, ó ṣe lọ́run bá a ti fún nílànà, ó bẹ̀rù Ọlọ́run, kò ṣe pa kò ṣe bí, kò bá tọ́ba làkejì jẹ́, gbogbo bí tọ́ba làkejì ó ṣe níláárí lọ́wọ́ ẹ̀ náà ní tí ń ṣẹlẹ̀. Irú àwọn bẹ́ẹ̀ tí wọ́n bá wá darí lọ bọ́ lọ́hùn, Ọlọ́run wàá sà wọ́n kẹ́, yóò sà wọ́n gẹ̀. Wọ́n náà ní jẹ́ Arahim, ó fi ń jẹ́ Ọlọ́run ọba àsàkí ọ̀run. Àwọn kan ní bẹ́ẹ̀ náà ni, ṣùgbọ́n Ọlọ́run náà tó ń jẹ́ Arahim ní nípa kátùmọ̀ ẹ̀mí Ọlọ́run ní ọlọ́pọ̀lọpọ̀ ìgẹ̀. Maliki yawmiddin aw Maliki yawmiddin. Ọlọ́run ló ní ẹ̀san, òun ló ní ìkápá ọjọ́ ẹ̀san, òun ló ní ìjọba ọjọ́ ẹ̀san. Èyí tó bá wí náà ló máa ṣe é ṣe. Kò sí bẹ́ẹ̀ dáa ti tó kápẹ́lẹ́ yìí bó ti wúwo tó yìí, kásìkò ṣe pa ó ṣe bí kọ́ máa jìyà wájú Ọlọ́run wàá fi ní lójú. Ọlọ́run kápá tó ju gbogbo wọn lọ, ní tí kálukú bá bá déwájú Ọlọ́run ọkápá àti sẹ̀sẹ̀ rẹ̀ fún. Abẹ́lẹ̀ yìí bó ti kéré ìkápọ̀ òun ló ṣe adúrú iṣẹ́ dáadáa yìí ní ọ̀wọ́n á rí ìrọ̀rùn ọlá ayọ̀ níwájú Ọlọ́run tó báyìí. Kò tí ń lójú kápẹ́ lẹ́yìn ló ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ ní dáadáa. Ọlọ́run kápá ẹ̀san láti san tí òun sí ojú ìṣáájú ń bẹ̀ fún kálukú. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Iyyaka na'budu, ilé Ọlọ́run làwa ń sìn, òun náà láwọn máa sìn, láwọn sì máa sìn. Wa iyyaka nasta'in. Wọ́n náà láàṣì tó máa wà nàṣẹ́ lọ́dọ̀ rẹ̀. Àní gbànà sí wa lọ bẹ́ẹ̀ nìkan pé kó ràn wá ṣe bí ìṣèwọ Ọlọ́run. Àwọn àfọwọ́ ní ìmọ̀kẹ́ni kejì wọ́n wá tọwọ́ bọ̀. Wọ́n ní iyyaka na'budu. Iyyaka na'budu ń bí wọn Ọlọ́run là ń sìn. Wọ́n ní nínú ilmi sharia. Wọ́n ní ilmi hakika ńkọ́. Wa iyyaka nasta'in, ọ̀dọ̀ ilẹ̀ ń tún wọ́n sí. Ilmi hakika. Ó yẹ àwọn alò hakika ń bẹ̀, ìtọ́nà ń gbé ń bẹ̀.
Sirata al-mustaqima sirata alladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Ihdina sirata al-mustaqima, ihdina sirata al-mustaqima. Ọlọ́run tó wá ṣé ọ̀nà tọ́tọ́, ọ̀nà tó fi wá sọ́nà dáadáa já tó wá bá lọ bẹ́ẹ̀ kábàkalẹ̀. Sirata al-mustaqima, ọ̀nà wo lọ́nà náà? Sirata al-mustaqima, ọ̀nà Islam ètò ìgbẹ́fàdé Muhammad tó bá sọ́nà náà, ọ̀nà tá a máa kírun dáadáa, tá à ń yẹ ṣàká, tá à ń ṣe sàárà, tá à ń ṣe eré fún ọmọlàkejì, tá a sọ̀rọ̀ níbi kẹ́nìkejì tọwọ́ wa rí aburú. Ọlọ́run jábọ̀nà náà kalẹ̀, ṣàlékún mímọ̀ ọ̀nà náà fún wa. Wọ́n ní tí ń jẹ́ siratal mustaqim nìyẹn. Siratal ladina an'amta alayhim, ọ̀nà náà ni ọ̀nà àwọn tó ṣe dára lórí wọn bí àwọn atani náà làwọn sàhábé, àwọn sàhábà mẹ́wẹ̀ẹ̀wá, àwọn tí wọ́n tayé gba ìwé ẹ̀rí pé wọ́n ti dọ́mọ àlìjánnà. Ọjọ́ wọn àgbàyanu pé kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìkan rí síwájú wọn. Àwọn náà ni wọ́n ń dá kọ pé súnmọ́ rídá, súnmọ́ rídá ni àbí bíkìrì wà ní Umari wà ní Ali wà ní Usman fẹ́ karami Sáàdì Sa'idi Subairi Talhati wa Abi Ubaidati wa buni Awfin ashir al-ashar wa buni Awfin ashir lahum. Ọlọ́run bá yọ́nú sí Abubakar, yọ́nú sí Umaru, yọ́nú sí Sayyidina Usmanu, kó yọ́nú sí Sayyidina Ali, bẹ́ẹ̀ náà ní Sáàdù àti Sayidu, Talahatu, Abu Ubaidatu, Abdulrahman ọmọ Awfi, yọ́nú sí gbogbo wọn. Àmẹ́wẹ̀wá náà ọ̀nà tí wọ́n rìn tó fi dípa àfìwé ránṣẹ́ sí wọn látàrí pé wọ́n dọ̀bà àlùjánnà náà ní siratal ladina an'amta alayhim. Ọlọ́run mọ́sà tó wá síwọ́ nìyẹn. Ghayril maghdubi alayhim waladdallin. Ghayril maghdubi, ghayri siratal maghdubi alayhim, tí è ń ṣe ojú ọ̀nà àwọn tá a bínú sí. Àwọn wo ni? Àwọn náà ni àwọn Yahudi, àwọn Júù. Kọ́mọ̀jójú ọ̀nà tí wọn, èyí táwọn ń rìn tí wọn ò gbé là, tí ò yẹ wọn, tí ò bọ́ sí fún wọn ní àti ìbẹ̀rẹ̀ àtàní àti parí ọ̀rọ̀ wọn. Ọlọ́run, ìwé ojú ọ̀nà bẹ́ẹ̀ má jẹ́ ojú ọ̀nà tí wọ́n jọ tàwọn wọn ni. Wọ́n lọ gbọ́ lẹ́yìn kójú ọ̀nà tí wọ́n má tún jẹ́ ojú ọ̀nà táàrin, kọ́mọ̀ jójú ọ̀nà tó jọ tàwọn gbáàlìnà, àwọn wọn bẹ́ẹ̀, àwọn Nasara. Àwọn tó sọ pé ní wọ́n mú òótọ́ lóòótọ́, wọn ò sì tẹ̀lé, wọ́n kùnà. Owó ojú ọ̀nà tí wọ́n mọ̀jà rìn lọ. Ojú ọ̀nà tàbí Muhammad tá a wà lórí ẹ̀, táwọn kan rìn tí wọ́n gbọ́ orí ẹlẹ́yà tọ̀run tá a wà ń bẹ̀, ọlọ́mọsàjà abakalẹ̀ alibarikọ́lá Kùránì rè mi. Àwa fi Fátíà náà a tún fi parí Fátíà. Báwo máa ń ké tá ń pa rẹ̀, báwo máa ń ké ń pa rẹ̀, bẹ́ẹ̀ ni orin yóò máa fi pọ̀ fún wa sí iwájú Ọlọ́run. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. صدق الله مولانا العظيم. السلام عليكم ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين.